Orúkọ mi ò yí padà, èmi ni Sẹ̀san Adéwùsì Táńtọ́lọ́run, bàbá olóyin kan, bàbá olóyin òrìjínà tí mò ń gbé nílùú Ìyẹ̀sí Ọ̀tà, ní bàbá olóyin bus stop, bàbá olóyin bus stop nílùú Ìyẹ̀sí Ọ̀tà. Tẹlifóònù nọ́mbà mi 08054749455. Lẹ́ẹ̀kan sí, 08054749455.
Bàbá, tá a bá ń sọ nípa agbára ilẹ̀ Yorùbá, agbára ìran odò tó dá ìwà ọ̀kan náà ni mágùn o. Tá a bá ń sọ nípa mágùn, mágùn, bó ni mágùn ṣe jẹ́ gan, bó la ṣe kàn, bó la ṣe kó nílẹ̀ Yorùbá, kí sì náà fi mágùn ṣe fáwọn èèyàn nílẹ̀ Yorùbá?
Ah, ẹ mà ṣe ìbéèrè ńlá ni ẹ béèrè. Mágùn ní wọ́n pè ní thunderbolt, akéré pè.
Bẹ́ẹ̀ ni, lédè èbó.
Èèbó thunderbolt. Ṣé ẹ rí mágùn yẹn? Ọlọ́run ṣàánú wa.
Àmín.
Ṣé ẹ rí lẹ́yìn àbá fìyàwó ẹ̀ lẹ́tọ̀ọ́ lọ báyàwó níyàwó, tí ọkọ ìyàwó dẹ́ kìlọ̀ fún ìyàwó ẹ̀, àbí tó bá kìlọ̀ fún àlè pé mo ń fura sí ọ pẹ̀lú ìyàwó mi, ṣọ́ra pẹ̀lú mi, ṣọ́ra pẹ̀lú ìyàwó mi, tí ọkùnrin náà ò bá gbọ́, wọ́n lè fi mọ́gùn sí ara ìyàwó. Ọkùnrin ẹ̀ bá ó lè kú. Bẹ́ẹ̀ ni, ẹ gbọ́ mi.
Mo ń tẹ̀lé yín, àwọn àmísà, mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín dáadáa.
Ẹ tí wọ́n bá sọ fún yàn pé mo fura pé wà tíyàwó mi jáde, má tẹ̀lé ìyàwó mi jáde mọ́, ẹni ẹ bá ní kí ló ṣe fún mi, à mo ṣe mẹ́wàá fún ọ. Mo ṣe mẹ́wàá fún ọ. Ṣé wá rí mọ́gùn yẹn? Ó póríṣiríṣi.
Ó yá.
Ṣé rí mọ́gùn kan wà? Ṣé ń gbọ́?
Àgbọ́yé sà.
Mọ́gùn kan wà tó jẹ́ wípé má fodò. Lẹ́yìn bá lù tí ọba tí ìkọjú odò kó fodò, ó lè má ti mú. Mọ́gùn kan bẹ, wọ́n pè ní má jẹ ilá, ọbẹ̀ ilá, tí ọba tí ìjọba ilá alẹ́ ìmọ̀gùn yẹn, ẹni tó ṣe kẹ́ni nǹkan ọmọ Yorùbá àbí kò tí ì lù ní.
Iṣẹ́ ò tí ì dáhùn.
Jẹ lá ẹ́.
Yóò rò pé iṣẹ́ ò tí ì dáhùn ni tí ò bá ti jẹ́ lá.
Àbí sóò dáhùn yóò tó lọ bó ṣe gbọ̀n ìjà pé tẹ́sí fún mi òṣìṣẹ́ mo tó ní báyìí lánàá, ó tó báyàwó mi sọ̀rọ̀, má jẹ lánàá o. A tún ní má jiyàn, don't argue, má jiyàn. Ọ gbọ́dọ̀ jiyàn o. Tí wọ́n bá ní president of Nigeria Shehu Shagari ni, kí wọ́n máa pẹ́ ah lóò wọ́n làbẹ́ Tinubu ní president Nigeria, irú ló pàṣẹ tí mò ń sùn ní tẹ́lẹ̀ ọ̀mà tó bá ti jiyàn, àbí ká sọ pé onímọ̀ ní Thursday, tó wọ́n sì mọ̀ pé Tuesday ni, tó wá ń jiyàn pé onímọ̀ ní Tuesday, tẹ́lẹ̀ ẹni mo ní mọ̀ sọ pé Thursday ànákọ́ ni kẹ́ni ni àbọ̀ nìkan ni Friday, tó bá jiyàn níjọ́ náà kẹ́ni ò mú yàn.
Allah Akbar.
Àtúnpè kẹ́nìkan ní èrò àwọn Àwórì, àwọn yẹn máa ń lò tó èrò yẹn kí a bá lò, ẹni bá kó yóò máa rù, yóò máa gbẹ ni. Ẹni bá kó èrò yẹn yóò máa rù, Yóò máa gbẹ.
Yóò mọ gbẹ.
Ẹ nígbà ọba ṣe bẹ́ẹ̀ fún sùn mẹ́ta mẹ́rin, ẹ bá gbọ́ pé ó kú. Wọn ní ó gùn ọ̀kadà lánàá ló gbé mi. Wọn ní bó ti sí kìsára ni ó ti kérò, àwọn ti kérò, wọn ń lò láwọn apá àdì kan ní Ogun State mi ní sọbẹ̀. Ó ní bí bẹ́ẹ̀ lò báyìí. Ẹ
Àgbọ́yé sà.
Ẹ so bó ṣe jẹ́ ní oríṣiríṣi mọ́tò tó wà ó ní mo sọ. Ṣùgbọ́n ẹ̀rọ ẹ̀ wà.
Ẹ̀rọ ó lẹ́rọ̀.
Ó ní ẹ̀rọ, ṣùgbọ́n kótó ẹ̀ tó di pé a máa ṣẹ̀rọ náà, èmi máa sọ pé dípò tó fi mọ́gùn sí ìyàwó ẹ̀ la, tí ó fi mọ́gùn sí pé àgádágodo kó kó tì lágàdágodo, tó bá ti rí pé lójú kòkòrò tí ò gbélé gbọ́ náà ni àwọn Yorùbá máa tún ṣàyàwó wọn lágàdágodo.
Ah, bàbá, bọ̀nà yẹn máa ń ṣe yẹn sà.
Ẹ ṣe àwọn kan máa sọ pé kò yí ka mítà, bí ó bá jáde lọ ọ̀sẹ̀ kan, tó bá tún rùn kẹ́ẹ̀dí wọ́n ló tún débẹ̀ náà ni wọ́n ní kì í ka mítà ní kì í ṣe kínní kan ní àwọn ìlú òkèèrè bí ìlú Èkó, ọ̀dẹ̀ gbọ́dọ̀ nàyàwó.
Ò gbọ́dọ̀ na ọmọ ìyàwó tó mú wá látẹ̀kìtì, tó mú wá látòǹdó, nígbà tó wá mú ẹnìkan tó wá lọ ń sàbálẹ̀ lórí lọ́dọ̀ rẹ̀, ó dẹ̀ lé mọ bí tó rojọ́ sí. Àbí báwa wá dàbá yẹn bí a ṣe gbálẹ̀ ọkọ ní gbálẹ̀ àlè ní àgàdàgodo kan wọ́n ń pè ní ìpè ìwọ̀wé. Ẹ̀gbọ́n.
Àgbọ́yé sà, mo ń gbọ́ yín.
Ìka méjì kì í wọ Ìwọ ẹtu.
Ìwo ẹtu.
Ìka méjì ìwọ̀wé ẹtu. Ìka méjì òun wọ̀wé ẹtu. Tẹ́ ẹ bá mú ọmọ dín, tẹ́ ẹ bá kí bọ̀ báyìí, kò ní rìn. Kámẹ́sẹ̀ wá sọ di ìka méjì kò lè wọ̀. Ẹni bá ṣe irú sẹ́wọ̀n tó bá súnmọ́ àwọn àgbà, tó bá ṣe irú wàláyé, ìyàwó ẹnìkan ni yóò mọ̀ bí ẹ. Bóyàwó ẹ̀ bá rìnrìn kùnrin ẹ má bàjá, mò ń lọ Sókótó, ọ̀dàbọ̀, mò ń lọ Èkìtì.
Ó dàbọ̀.
Ẹ ó dàrọ̀, afẹ́ lọ́ra bìbí Ògbómọ̀ṣọ́, ó dàrọ̀. Lẹ́yìn bí wọ́n fẹ́ súnmọ́ lọ́hùn, kò sí ẹgbẹ̀rún manpower tó lè lò kíní ọkùnrin yẹn kò ní wọ bẹ̀. Ìka méjì
Kì í wọ̀wọ̀ ẹtu.
Kì í wọ̀wé. So má wulẹ̀ wà má gùn kí má wulẹ̀ kọ́ pa yẹn nítorí pé wọ́n bá yẹ pé ní kò wọ́n bá rọ́nà bá gàdàgodo ṣáná gàdàgodo kí yẹn lọ bẹ̀. So ẹni tó wá kó ṣé kí n sọ ẹ̀rọ rẹ̀?
Àgbọ́yé bàbá, àgbọ́yé.
Ẹni bá rò fóònù bíbí máa gùn bóòlù lẹ́yìn yóò ṣe máa gùn máa gùn mí bẹ lẹ́sẹ̀kẹsẹ̀ ni ẹni tó bá lù yóò máa kọ bí àkùkọ. Ẹ̀ló.
Àgbọ́yé bàbá wa ń bì, mo ń gbọ́ yín.
Yóò máa sọ pé ẹ mo lẹ́nu mi máa sọ pé mo fẹ́ kọ́ o, mo fẹ́ kọ́ o, wọ́n máa dì mú, mo fẹ́ kọ́ o, tọ́bẹ̀ kọ́ àwọn ọmọ pé má kọ́ o, má kọ́ o, má kọ́, wọ́n wà faṣọ di lẹ́nu. Tí wọ́n bá fi aṣọ di lẹ́nu, tí wọ́n bá rí ẹ̀rọ lòkun wàláì, ara rẹ̀ ó yá. Tó bá jẹ́ pé ó bá ń rù tó ń gbẹ ni, ó súnmọ́ àwọn àgbà tí wọ́n bá sọ pé kò tí ìlú mọ́gùn kan ló fi ń rù tó ń gbẹ, ó ní ọjọ́ tí ó fi rù tó fi gbẹ, tọ́jọ́ yẹn bá kọjá bẹ́ẹ̀, yóò kú ni o.
Ah ah.
Àní kọjá ilé tó lọ. Tí wọ́n bá jẹ́ pé má fò ní kò sí ẹni tó lù mọ́gùn, tó bá ti lù náà ló ti mọ̀ pé iná jó òun. Kí ni mo wí?
Àgbọ́yé sà.
Mo lọ́jọ́ yẹn ló ti máa sọ pé iná mà jó òun, iná mà jó òun, tí ó ti máa fura pé ara òun, ara òun kẹta rẹ̀ yóò ti máa mọ̀ pé nǹkan ń sùn.
Nǹkan ti ṣeun.
Ìgbọ́.
Mo ní yóò ti mọ̀ pé nǹkan ti ṣeun.
Yóò mọ̀ pé nǹkan ti ṣe òun. Tó bá ti wá fura pé nǹkan ti ṣe òun, pé ah, ẹ mọ̀ jọ mo ṣe ń gẹ̀ẹ́ta ara, mo ṣe ń wúra mi gẹ̀ẹ́ta láti jẹta, mo ń ṣe bákan ní sùnmọ́ àárọ̀ máa gbóná bí ilé búrẹ́dì. Ẹ wọlé búrẹ́dì rí ni yìí máa gbóná yìí. Yóò ti wá fura. Tó bá súnmọ́ àwọn àgbà, ẹ̀rọ ọmọkùnrin wàá sọ yìí. Kí ni mo wí?
Ẹ̀rọ ọmọgùn rèé o.
Àṣírí ẹ̀rọ ọmọgùn rèé o. Sẹ́ni tó bá fura pò tí lùmọ̀gùn, wọ́n pè ewé kan léwé rẹ́rìn kò mí. Àwọn Yorùbá pè ní ewé ní iṣu. Ewé yẹn mà lágbára púpọ̀. Wọ́n máa ń lò fún ìyọ̀nú, wọ́n ń lò fẹ́ yọ̀nú ìfẹ́ràn lóṣìṣẹ́ ọ̀nà. Ṣùgbọ́n ewé ní iṣu yìí tá à ń pè ní rẹ́rìn kò mí, Yorùbá tó máa ń lò fún oríṣiríṣi ọ̀nà míì bíi ẹni bá di mọ́gùn. Tó bá jẹ́ pé èèyàn ní ilé ọjà tí máa ń fèsì náà kí, tó wá rò pé náà ti tó òun, tó bá ní kíní yìí lé, tó bá lò, wàláì, ara rẹ̀ sì yá. Torí pé ẹnìkan ló di ọlọ́jà, ẹnìkan ló máa ń tu, àbí ẹ̀kọ́?
Wàláì, òdodo ọ̀rọ̀.
Wàá lọ tọ́jú ewé rẹ́rìn kò mí. Ọbẹ̀ sọ́tà torí tí ní o.
Ó yá bàbá.
Lórí TV.
Ó yá, ó dá báwọn, ó dá báwọn, ẹ ṣeun. Ó yá.
Alóore TV.
Ẹ ṣeun.
Ọ̀pọ̀lọpọ̀ máa sọ pé "Ah, tí n bá ti wá sálóore, wọ́n máa ń sọ sẹ́tàn ẹ̀, mo fẹ́ sáńtà fún yín lónìí náà ni."
Ẹ ṣeun.
So wọ́n lọ tọ́jú ewé rẹ́rìn kò mí. Àwọn kan pèlè ní ewé ní iṣu, wọ́n máa ń taná funfun sórí báyìí.
Bẹ́ẹ̀ ni.
Ewé rẹ́rìn kò mí, English name king grass, king of grass. Wọ́n máa ń pè ní king grass, king of all grasses ni. Ó lágbára púpọ̀. Àmì pè ní ìmí iṣu, àmì pè ní ewé rẹ́rìn kò mí. Ewé yìí mo sọ pé tí àwa bá lò nígbà tá a wà ní school, tá a bá ṣe ń work, Tá a bá lọ sóko ògbìn tí a níran wọ̀ kí wa, tá a bá dé skul, tá a bẹ wéwé ní, tá a bá ti réwé rẹ́rìn kómi, tá a fẹ́ wọ skul, tá a bẹ já, tá a bẹ bọ́ ojú wa báyìí, tíṣẹ́ òní náà wà.
Wọ́n mọ̀ rẹ́rìn sí yín ni.
Mo gbọ́, mo ti tọ́ lórí ètò yín rí.
Ẹ sọ bẹ́ẹ̀ ni, ẹ sọ rí bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ wà mú ewé rẹ́rìn kómi tó pọ̀, wọ́n á já sínú omi. Tí a bá já sínú omi púpọ̀ ní o, tí a bá já sínú omi tó pọ̀ gan-an, wọ́n wá gbó, wọ́n gé gbogbo ẹ̀ dànù. Ewé yẹn nìkan wọ́n á kó sínú omi tó pọ̀, wọ́n á wá máa gbó, wọ́n á máa gbó, wọ́n á máa gbó gan-an tí ó fi yọ omi green. Tó bá ti yọ omi tó green yẹn, ewé yẹn ẹ wà dànù. Omi ewé yẹn ni wọ́n da ògógóró sí. Téèyàn bá lè rí ògógóró original, kọ́ lọ ra ṣìnáàpù. Ó dà pẹ̀lú ẹ̀. Ẹni tó lu mọ́gùn, ẹni tó lu mọ́gùn kọ́ máa mu gáàsì kan láàárọ̀, gáàsì kan lálẹ́. Tó bá lò fúnjọ́ 7, kò sí lára ẹ̀ mọ́.
Yóò lọ yányán.
Ní agbára Ọlọ́run, ìbẹ̀yìn àgbà.
Èmi náà ṣèbá o. Ẹ̀yin ìyá mi, mo fi rú mi yọ̀ yín o.
Mo gbé dì fún yín o.
Èmi náà mo fi rú yọ̀ wọ́n, mo fi rú yọ̀ wọ́n.
Bàbá olóyin, mo gbé dì fún yín o, ẹ̀yà àgbà. Tí ó bá ti mú yẹn ní gáàsì kan láàárọ̀, gáàsì kan ní alẹ́ kó tó sùn, tó bá lè ṣe bẹ́ẹ̀ fún 7 days, kó gbàgbé ibẹ̀. Ibi tó ti kó mu, mo forí ìyá rẹ̀ bí ọ, kéèyàn má débẹ̀ mọ́.
Kó mọ́ débẹ̀ mọ́, kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ń bẹ̀.
Ọmọ débẹ̀ mọ́, ọmọ débẹ̀ mi, ewu ewu wà bẹ́ẹ̀. Ah, ó léwu bí fíìmù ẹnìkan ní ó léwu o, fíìmù kan ní ó léwu. Tí èèyàn bá ṣe irú kí ní ìpamọ́ lé, ṣé kò dáa?
Wàláì.
Ní sọ pé ilé ìjẹ́ láísẹ̀nsì láti máa yàn lè kí o, ṣùgbọ́n èèyàn bá ní ilé tó bá fura wípé mi gẹ́tì ara mi mọ́.
Nǹkan ti ṣeun.
Tó bá délé tá tó bá lọ múrù kínní, tó bá mú, ṣé kò dáa? Kó lè bàjẹ́ lórí ọtí tẹ̀ fi sí wà lẹ́tàlẹ̀. Tó bá lọ́dún kan nù yàrá, kò lè bàjẹ́. Wọ́n bá lu ọdún 2, kò lè bàjẹ́.
Bàbá, bàbá, yàtọ̀ sí pé àwa ń lò fún ẹ̀rọ mọ́gùn, èyí tẹ káwọn èèyàn lónìí, ṣé kí ló tún lè lò fún? Bẹ́ẹ̀ bá nílé, kí ló tún wúlò fún yàtọ̀ sí ọ̀rọ̀ mọ́gùn, òṣè mọ́gùn?
Àká ni ayé ń fẹ́ náà, àràkáyé ló rùn wá. Ó tún ṣiṣẹ́ ìyọnu. Wọ́n tún ṣiṣẹ́ ìyọnu. Ẹ gbéwé tí mo pè ní.
Rẹ́rìn kò mí.
Ẹlòmíín nílé pẹ̀lú fún ọ̀rọ̀ mọ́gùn tó jẹ́ pọ́rọ̀ ẹ̀yọ̀nù ìfẹ́ràn náà ló ń lò fún tó wọ́n dẹ̀ mọ̀ pé ń ṣe irú sẹ́yìn. Ẹ̀jẹ̀ máa jẹ́ ẹni tí wọ́n pè kan léwé ẹ̀yìn lólobé so. Kí ni ó pè é?
Lẹ́yìn lẹ́yìn ló ló bẹ́ẹ̀ sọ ẹ̀kọ́ wa rí lórí prógrámù yìí náà ni.
Mo pẹ́ ìtùkú. Ìfẹ́yà bá ní àpẹ̀tmẹ́ǹtì pẹ̀lú obìnrin tí mọ́gùn wà lára rẹ̀, èèyàn ní rójú rẹ̀ lọ pàdé ẹ̀. Tó bá lọ ẹ̀yẹ́ ìlólobé so. Bẹ́ẹ̀yàn bá lọ, obìnrin yóò ní rójú láyè wá pàdé èèyàn. Tẹ́jú gbà bẹ́ẹ̀ tó gbọ́ pa báwọn.
Òun máa ń bí, ó máa ń lébi sẹ́yìn ni.
Àní lẹ́yìn lẹ́yìn ni.
Olóbé so.
Mo ní mo sọ pé bí èèyàn bá ní appointment pẹ̀lú obìnrin tí mọ́gùn wà lára ẹ̀, èèyàn òun ò ní rójú ráyè wá pàdé èèyàn. Ẹni bá mú, tọkùnrin bá mú, tí ọkọ tìbí dẹ̀ ti ṣàǹkan sí i, bá fẹ́ yọ̀ bí kíta yọ̀ fún kẹ́nìkan bá yàn jà, bí kí nǹkan kó bùn nǹkan yòó ní lọ pàdé ẹ̀. Nǹkan kan máa ń mú ọkùnrin tó fi lọ jókòó, tó bá pe ẹni yẹn, kò ní rí fóònù, nẹ́tíwọ̀kì ọ̀dà àwùjọ yẹn.
Wọn ò ní ríra wọn jọ yẹn rárá.
Wà lẹ́tà láì lẹ́yìn lẹ́yìn ló so. Èyí ò ní lè lọ bẹ̀. Wọ́n bá lu ẹ̀yìn lórí so tí mo ti sọ bẹ́ẹ̀ sẹ́ lù gbà yẹn láì má yé gbà.
Bẹ́ẹ̀ ni.
Wà láì wà láì. Gbogbo yìí bá fẹ́ wọ, ọkùnrin ò ní wá. Ẹ mo ti débẹ̀ ewé ní kékeré ṣe gbogbo ní ìrà yóò ṣí ní ìrà yìí jà lọ́nà tí jókòó látàgbà wa. Èèyàn náà máa bínú pé kí ló dé wọn náà máa tí mo fẹ́ sí báyìí bóyá nìkan ló dé ẹgbẹ́ checkpoint wọn náà wá tó ń bínú pé àgbẹ̀ dúró tó ń pàdé náà ń lọ yìí ẹ tó dẹ́yìn dúró yẹn gbọ́ orí ló fi ṣe fún yàn.
Ẹ gbọ́rọ̀ mi.
Àgbọ́yé sà. Bàbá, tí a bá ní ká wo
Béèrè yìí pé ẹ́
Mò ń gbọ́ yín sà, mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín.
Ẹ tí ẹ béèrè bó wọn tẹ̀ fi ṣe fi ọkùnrin sára obìnrin, ẹ béèrè.
Olóhùn fẹ́ béèrè báyìí sà, ó yá.
Tẹ́ wọ́n lè fi ta ìyàwó, àlè lè fi sára ìyàwó ọkọ. Kí ló rí ẹ?
Àlè náà lè fi sára, ó lè fi sára ìyàwó.
Ó lè fi sára ìyàwó fọ́kọ tó gbádùn rẹ̀ pé ọkùnrin ìbá lè lọ yìí lè gbádùn rẹ̀.
Ah.
Landlord ní ìbú lè fi sára ìyàwó ẹ̀, bàbá ìyàwó tenant tó bá kú, tí tenant bá kú, ìgbà tó tẹ̀ sí wọn wá nà sẹ́yìn ọ̀nà, wọn wá ní ìyá Kúdí, wá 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 o, mo fẹ́ sọ kíní kan fún ẹ ní o, ṣe tó bá ti dá kọjá.
Wàhálà dé.
Wàhálà dé ní ẹnu ọ̀nà, wọn bá nà sí i, wọ́n máa fi mọ́gùn lórí àga.
Lórí àga náà.
Ẹ̀gbọ́n, wọ́n á fi mọ́gùn, wọ́n á máa fi mọ́gùn sórí àga. Wọ́n bá mọ́gùn sórí àti wọ́n bá dùpò níbi iṣẹ́ tí wọ́n jọ ń dùpò, tí wọ́n bá fi sórí àga, lẹ́yìn bẹ́ẹ̀ jókòó lé olùmọ́gùn náà. Àwọn èèyàn bàbá sọ wípé ẹ báyàwó yàwó ṣe, kò báyàwó yàwó ṣe, kó ṣe gbogbo nǹkan.
Àwọn ìka yẹn wọ́n fi ṣèkà fún ni.
Wọ́n fi ṣe ká ní mọ́ngòrò tó jẹ́ pé ó káfàyè rẹ̀ pé ẹ bá fẹ́ jẹ́ kó wá máa ka àbọ̀sàn, tí wọ́n bá fò ká burúkú sọ́wọ́, tí wọ́n bá fi gbà èso tí wọ́n máa mú jáde, ẹ̀yìn ló ti rí so yóò ṣe rí. Kẹ́ ẹ bá rí tòmátò náà, wọ́n á tòmátò yìí ló máa ń gùn, wọ́n ti mú kọ̀ lára. Àwọn Yorùbá ní tòmátò yìí ti ló mọ́gùn ẹ̀dánù, ọ̀sẹ̀ ti ló mọ́gùn ẹ̀dánù. Lílù ọsàn yàtọ̀ o. Ọsàn tó lù, ó lù, máa ló lù tó bá ti fẹ́ bàjẹ́, ọ̀tọ̀ yẹn ni. Ṣùgbọ́n àtọ́ jẹ́ pé wọ́n bá ti fura sí pé ọsàn yẹn lọ́gùn, bí gbogbo ọsàn ṣe wà, wọn yóò pa níjọ́ kan náà ni. Gbogbo ọsàn tó wà lórí ẹ̀, ìbá ṣe 500 pieces, ìbá ṣe 1,000, ẹ̀ kàn dé bẹ́ẹ̀, ẹ̀ kàn gbogbo ẹ̀ ti pọ́n jẹ́nu ọ̀nà. Ní wọ́n bá sọ pé ìyá kíní kan wá o, tó bá kọjá ọ̀, wọ́n ti gbé wọlé tí wọ́n mọ̀ máa bá wo kíní yìí, tí wọ́n bá fi síbẹ̀, wọ́n ti á dà kọjá wọn, wọ́n expect pé ọ̀pọ̀ ẹ̀ ó máa lù.
Afarako.
Tọkọ̀ bá lù, ẹ tún wá gbọ́ o, clause tó wà bẹ́ẹ̀, tọkọ̀ bá lù ní wọ́n bá fi sára àbọ̀kọ ló fi sára ìyàwó, tí obìnrin yẹn bá rọ́kùnrin lù, tọkùnrin bá wá súnmọ́ fún rẹ̀, ọkùnrin yóò dùn mọ́gùn. Ẹ gbọ́.
Àgbọ́yé, mò ń tẹ̀lé yín sà.
Tí ọkùnrin tó bá fi sára, bá fi ogún sára ìyàwó ẹ̀, tó ti wá òkè, tó bá rò pé jáde lọ, òun àfi mọ́gùn sí lára, tó bá jẹ́ bí ibi tọkùnrin ti pàdé ẹ̀, tó ẹ pọ́kàn lọ ra nǹkan lọ́jà ni, ẹ̀ wá lọ sórí ẹ̀, tó bá rò pé ó ti jáde lánàá, jáde jẹta, ọkùnrin ti lò, tóun wá lọ kó sórí ìyàwó ẹ̀ níjọ́ kẹta, níjọ́ kẹrin, òun fún rẹ̀ yóò lù mọ́gùn ẹ̀.
Wow. Bàbá, tíyàwó bá kí aṣọ oníṣekúṣe ńkọ́, tí ọkùnrin ò fọwọ́ kàn, ǹjẹ́ ó tiẹ̀ láburú tó lè ṣe fóbìnrin?
Ṣé mọ́gùn yẹn?
Bẹ́ẹ̀ ni.
Tí èèyàn bá fi mọ́gùn tí kò wá kú, ẹ tí ò wá tẹ́ǹkan kò súnmọ́, tọkọ súnmọ́, tálíkà kò súnmọ́.
Bẹ́ẹ̀ ni sà.
Obìnrin yẹn yóò
Ah, káàsà.
Wàlẹ́ yóò dágbére fáyé. Gbogbo ẹnu ni mo fi sọ ẹ̀ pẹ̀lú àwọn àgbà.
Bàbá.
Ẹ̀bí náà tó tún jù wá lọ.
Bàbá, fáwọn obìnrin tó máa wo fídíò yìí, fáwọn obìnrin tó máa wo fídíò yìí, báwo ni ó ṣe máa mọ̀ lára pé ah, wọ́n ti fi nǹkan sóun lára o, tá a fi lè tètè múra tí ò ní jásíkú fún un? Kí láà fi máa mọ̀? Kí láàpẹẹrẹ tá a máa rí pé ah, wọ́n ti fi nǹkan sóun lára o, tá a fi lè tètè tọ́jú ara ẹ̀ kó wọ́n bá jásíkú?
Ìbéèrè ńlá lẹ tó béèrè.
Èbè ẹ̀ ó yá.
Ìbéèrè ńlá, mo ní ìbéèrè ńlá lẹ béèrè.
Àgbọ́yé sà.
Ṣé ẹ rí tí ọkọ bá fi sí ara ìyàwó, ẹ̀gbọ́n mi?
Àgbọ́yé.
Tí ọkọ bá fi sí ara ìyàwó, ìyàwó tí ó bá tẹ̀sẹ̀kùsẹ̀ àbọ̀lé náà, bóò ni ó ṣe mọ̀ ní kẹ́yìn tó àbí?
Bẹ́ẹ̀ ni sà, báwo ló fẹ́ mọ̀ tá a fi tọ́jú ara ẹ̀?
Ṣé ẹ rí abẹ́ rẹ̀, wọ́n máa gbọ̀n pìpìpìpìpì báyìí.
Ṣé ẹ rí adìẹ tí ó di akọrí, adìẹ ìbílẹ̀ tó bá ní di abo, tó bá ní di akọ, abẹ́ rẹ̀ yóò máa gbọ̀n báyìí, yóò máa gbọ̀n. Tó obìnrin tó bá fura yín pé wọ́n fi kíní sóun lára, abẹ́ rẹ̀ yóò máa gbọ̀n pèpèpè. Yóò máa gbọ̀n. Wọ́n bá ti jókòó, yóò kàn máa pé ó ń gbọ̀n. Nígbà tí ẹgbẹ́ nìkan fọwọ́ kan irun abẹ́ ẹ̀, yóò máa gbọ̀n pèpèpèpè. Tó ti pẹ́ pèpèpè, abẹ́ mi pèpèpè, kí ló ń ṣẹlẹ̀? Wọ́n ti lé ní mọ́tò. Wọ́n ti lé yóò ti àpẹjọ́ ìmọ̀ nìyẹn. Ìbéèrè mi.
Tó bá wá bàbá, tó bá ti wá mọ̀ báyẹn, sọ́nà àbáyọ tiẹ̀ wà fún tábí bá ká kú ò? Sọ́nà àbáyọ wà téèyàn fi ní kú sí lọ́rùn, tí ò ní lókun èèyàn lọ́rùn?
Ẹ náà ni mo sọ, ẹni tí mo sọ tí mo kọ ní ìwé rẹ́rìn kó mi náà yóò lò.
Lòun náà ó lò.
Tó bá fura yóò lò. Tó bá fura pé sọ́kọ̀ mi ló wá fi kíní ìṣe mí ni, àbí oníṣẹ́ ọwọ́, àbí ẹnìkan ládùúgbò tí à ń fẹ́ra, àbọ̀gá mi di iṣẹ́ wípé kíní tó ń ṣẹlẹ̀ yìí, wọ́n sọ pápẹ́rẹ́ téèyàn ó máa ń rí, òun ni mò ń rí yìí. Tó ń bá lọ rí rẹ́rìn kó mi tútù ní o, ewé rẹ́rìn kó mi tútù, wọ́n á tó bí wọ́n bá ti gbó pẹ̀lú omi, ó bu omi sí, wọ́n á gbó kan, yóò yọ oró wọ́n wé, wọ́n fi ọtí sí, ó náà máa mú gbàlẹ́ tàlẹ́ ó tó tójọ́ 7, ara rẹ̀ ní sí pípípí tó dájú.
Bàbá, àwọn ìwé tẹ́ ti kọ jáde ṣáàtì ẹ̀ níbi tí wọ́n ti lè bá irú nǹkan báyìí padà, àwọn ìwé nǹkan ẹja wò wé, ẹja ara àwọn ìwé, ẹ dákun.
Ẹsẹ̀ ṣe rí èyí, mo pè ní agbára èèyàn ló ní tí mọ́kùn bàbá lára obìnrin tí àfẹ́ lọ sùn, ẹ bá dì lọ́wọ́ mú báyìí, obìnrin yóò máa ya sóni. Kí ni mo wí?
Obìnrin ọmọ yaso.
Bẹ́ẹ̀ ni mo sọ, ó ní bá a ṣe ń ṣe, wọ́n lọ kó òkú asábí adìẹ tó fẹ́ sàta, ó lọ́jọ́ tí ó lò bẹ́ẹ̀, ó ní bá a ṣe ń ṣe. Tí ẹ bá wá múlò kan tó bá fi sọ́wọ́ obìnrin tó bá lù ú tó bá ní mọ́gùn la, tí ẹ bá dì lọ́wọ́ mọ́ báyìí, ọwọ́ wọn máa gbóná bí ilé búrẹ́dì máa ń yàn lọ́wọ́, àbí kọ́ máa ya só, kọ́ máa yàgbẹ́ sára. Ẹ yà sọ fún pé bá máa lọ. Ó wà nínú owó tó dájú ni, ó wà lówe. Ẹ̀rí léyìí, ìwò tó bẹ nínú oyin, bí wọ́n ṣe ń lo oyin ní sí ìtàn wà lẹ́tà tí ẹ wà. Èmi mo jà dáta fún yín ṣe omi tí mo wá ṣe rèé, 70 ways of vision ni 70 ìwòsàn tó yín ṣe ọkọ síbí. Tí a bá táyà lọ fà, ayé màmá táyà lọ fà, ayé ti táyà lọ fà, tá a bá táyà lọ fà ọkọ nínú òbí. Ẹ má gbàgbé ọkọ mi Sẹ̀san Adéwùsì, bàbá olóyún jìnnà tí wọ́n gbé yẹ̀sí ọ̀tà, bàbá olóyún bọ́ sẹ́yìn. Tí a bá táyà lọ fà, wàhálà ìtàlẹ̀ ká kékeré lẹ́yìn òru ọkọ̀ wà pẹ̀lú. Òògùn náà jẹ́ fẹ́lòmíì, ẹlòmíì dúdú bọ́ lọ sẹ́ pupa bọ́ lọ sẹ́ funfun, á lóògùn òṣìṣẹ́ fóun mo kí n bẹ́ẹ̀ lò nǹkan tí ọ̀nà yàn ₦10, tí ọ̀nà yàn ₦50 ẹ fi fọwọ́ lẹ́gùn ọmọ jẹ́ fún yàn, àṣírí ẹ̀rọ yìí. Sẹ́ẹ̀rẹ́ lẹ́yìn tí èrè bá jókòó sí náà ló gbé ìmọ̀ bẹ́ẹ̀. Tí ẹ bá rí orí èrè, orí èrè òríjínà tó bá fi lẹ́nu níta fi kún kọ̀nà yàn ní ₦50, kọ̀nà ní ₦100 níta fi kún. Ibi ẹ bá jókòó sí, orí yóò máa ba ẹni torí pé ibi èrè bá jókòó sí, ibẹ̀ ló jẹ́ èrè bẹ́ẹ̀. Ó wà nínú agbára èèyàn dúdú apá kẹta. Sẹ́ẹ̀rí ẹlòmíì lè rà wé lórí fóònù ẹ̀ ẹ́ ọtíwájú Ìbàdàn, Àkúrẹ́ la wà lẹ́tàlẹ́ ẹ lè rí lórí ìròyìn Ọ̀yọ́ WhatsApp mélòó jimmy tàbí bàbá Yẹ̀sí Ọ̀tà ní bàbá olóyin bus stop nílùú Yẹ̀sí Ọ̀tà, bàbá olóyin bus stop, Yẹ̀sí Ọ̀tà. Mo lálágbàtà o, abẹ́rẹ́ tó lókun dìlé mi, abẹ́rẹ́ tó lókun di ó lè sọnù.
Bẹ́ẹ̀ ni.
Èmi ò ṣe àwọn tó wà pé lórí íńtánẹ́ẹ̀tì tí ò ládírẹ́sì. Tí ẹ bá dé ṣe kó béèrè CAF Communications, number 4 Alógo Láró, number 4 Alógo Street, mo ṣe bus stop ṣe lẹ́kọ̀ọ́. Ní Bàrígà, ọlọ́dọ̀ ọ̀gá ọmọ nọ́mbà 36 Ìlàjẹ Road ní Bàrígà, 36 Ìlàjẹ Road ní Bàrígà. Lẹ́pẹ̀ ìyá àmúbọ̀ wà bẹ́ẹ̀, number 2 Fẹ́mi Ọ̀sọ́bù Street, number 2 Fẹ́mi Ọ̀sọ́bù Street, ọjà àgbò níbi.
Nọ́mbà 2 Ẹ̀sọ́kù Street, ọ̀yọ́ gbèdéke tàbí ọmọ àbẹ̀sẹ̀ ọ̀tà ní bàbá bus stop nílùú Yẹ̀sí Ọ̀tà. Bí ìbádé Ṣàngó, látàbẹ̀ bíríìjì Ṣàngó wọn nílé bàbá olùmọ̀ náà yẹ̀sí. Gbogbo ọlọ́kadà ń lé wa, gbogbo àlùmọ́ lé wa. Ẹnìkan ní tó ọkọ̀ èmi ní gbèdéle bàbá olóyè, bàbá dáadáa. Ọlọ́kadà ló gbọ́n láti kókó tó gbèdé Yẹ̀sí Ọ̀tà. Bàbá olóyè ti gbé wọ́n ní mi ìmọ̀ ọlọ́kadà yẹn ní bó ti tán lẹ̀ ló ti lọ. Ó torí ọgbẹ́rù mi, ó torí òun mẹ́fà lọ́bẹ̀ láàárọ̀ yìí. Dájú ni ṣé gbogbo tí mo kọ́ nù wé mi kan méjì mẹ́ta ni, kì í ṣe pé lọ́ máa wé gbá wéwé àwo okùn kan, okùn méjì mẹ́ta. Ewé mi ẹwé tí máa gùn ní ìsìn, ewé ẹyọ kan ní wà lẹ́tà lójú tó dì mí lórí ètò bí ìbá gbọ́jà ẹlẹ́tọ̀jọ́ bàtà àtọ̀ bàtà lẹ́nu ṣọ́ọ̀bù ẹ̀ wà lẹ́tà ọmọ ta ní láńtà. Ó ní bá a ṣe ṣe ká kékeré kan láàbò nínú láńtà, á wà dáná, á tanná sí i. Àfi tí láńtà yẹn ò bá ríran ìta, mo ríran ríyàn ni mo fi ọlọ́run búra, kò sọ̀rọ̀ ẹnu.
So bàbá, torí ìjọba àsìkò, ó yẹ fi nọ́mbà yín lẹ̀ ká mọ́ lọ́jọ́, ẹ bá fi nọ́mbà lẹ̀ lẹ́ẹ̀kan sí i.
Ọkọ̀ yìí ní ṣáàdùsì tàbí náà. Tẹlifóònù nọ́mbà mi 08054749455, 08054749455. Kí wọ́n tẹ àtẹ̀jíṣẹ́, èrò ń pọ̀ lọ́dọ̀ mi. Tẹ́tẹ́.